Ẹ káàbọ̀ padà sí abala kẹta tí a pè ní abala kíka lítírésọ̀ Yorùbá. Nínú abala yìí, òun ni a ti máa fún àwọn ọmọ ní ìwé Yorùbá láti kà. A fẹ́ mọ̀ bí àwọn ọmọ wa bí wọ́n ṣe dángájíá sí nínú kíka ìwé Yorùbá. Ní báyìí, a ti fún àwọn ọmọ ní ìwé tí wọ́n máa kà. Máa bẹ̀rẹ̀ láti iléèwé Divine Lorem kí wọ́n ka ìwé Yorùbá tí ó wà ní iwájú wọn. Ó yá o.
Fọwọ́ rẹ kó tó jẹun, má ṣe dúró jẹun, má ṣe lọ́sẹ̀ jẹun, má ṣe jókòó sí ẹnu ọ̀nà jẹun, jókòó dáadáa, sì gbé oúnjẹ rẹ síbi tó dára. A kì í jẹun láti inú ìkòkò, nínú àwo tàbí abọ́ ní kí o bu oúnjẹ sí. Má ṣe sọ̀rọ̀ tí o bá ń jẹun. Gbé omi tirẹ̀ tí o bá ń jẹun. Fọwọ́ rẹ nígbà tí o bá jẹun tán. Fọwọ́ rẹ abọ́ tí o bá fi jẹun. Ẹsẹ̀kẹsẹ̀ ní kí o fọ gbogbo rẹ̀.
Ẹ pàtẹ́wọ́ fún, ẹ pàtẹ́wọ́ fún. Láti iléèwé Fọlá Montessori, ó yá, ẹ jẹ́ ká gbọ́ látẹnu yín.
Fọwọ́ rẹ kí o tó jẹun, má ṣe dúró jẹun, má ṣe lọ̀sọ̀ jẹun, má ṣe jókòó sí ẹnu ọ̀nà jẹun, jókòó dáadáa, sì gbé oúnjẹ rẹ síbi tó dára. A kì í jẹun láti inú ìkòkò, inú àwo tàbí abọ́ ní kí á bu oúnjẹ sí. Má ṣe sọ̀rọ̀ tí a bá ń jẹun, gbé omi tìrẹ tí o bá ń jẹun, fọ ọwọ́ rẹ nígbà tí o bá jẹun tán, fọ àwo tàbí abọ́ tí o bá fi jẹun, ẹsẹ̀kẹsẹ̀ ni kó fọ gbogbo rẹ̀.
Ẹ pàtẹ́wọ́ fún, ẹ pàtẹ́wọ́ fún. Ẹ̀yin wò pé wọn ò mọ̀ nǹkan dáadáa bí? Ẹ jẹ́ kí n gbé síwájú ẹ̀yin náà, kẹ́yìn náà mọ̀ bó ṣe rọrùn tó nígbà tẹ́ máa fi igba tẹ́ máa fi pe ìgbá, bí Yorùbá ṣe rọrùn sínú. Ẹ máa kà sí wa létí láti fi lè fi mọ àwọn tí ó gbégbá orókè láàrin àwọn iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ méjèèjì. Fọ ọwọ́ rẹ kí o tó jẹun, má ṣe dúró jẹun, má ṣe lóṣòó jẹun, má ṣe jókòó sí ẹnu ọ̀nà jẹun, jókòó dáadáa, sì gbé oúnjẹ rẹ síbi tó dára. A kì í jẹun láti inú ìkòkò, inú àwo tàbí abọ́ ni kí o bu oúnjẹ sí. Má ṣe sọ̀rọ̀ tí o bá ń jẹun, gbé omi tìrẹ tí o bá ń jẹun, fọ ọwọ́ rẹ nígbà tí o bá jẹun tán, fọ àwo tàbí abọ́ tí o bá fi jẹun, ẹsẹ̀kẹsẹ̀ ni kí o fọ gbogbo rẹ̀. Bí ìwé kíkà lítírésọ̀ Yorùbá, abala ìwé kíkà lítírésọ̀ Yorùbá bí òun ṣe lọ́nu. Kó tó di wípé a lọ síbi tí Ojútólé tí ó ti fún wa ní èsì àwọn ọmọ yìí bí wọ́n ṣe ta bí elégbé ní abala àkọ́kọ́, abala kejì àti abala kẹta. Ẹ jẹ́ ká lọ sí ilé agbára, ká lọ sẹ́mi mu, ẹ máa bá wa bọ̀.
O ṣeun atọ́kùn, mo kí ẹ̀yin iléèwé wa méjèèjì, ẹ ṣe ẹ kú atótónu látàárọ̀. Ní abala àkọ́kọ́, iléèwé Divine nínú abala ìbéèrè àti ìdáhùn wọ́n gba àmì 10, ẹ bá ń ṣá wọn látẹ́wọ́. Ní abala ìkejì, Ìwọ àti Àyàn wọn ò ní àǹfààní láti gba àmì kankan, ẹ bá ń ṣá wọn látẹ́wọ́. Ní abala ẹlẹ́ẹ̀kẹta, kíka literature Yorùbá, iléèwé Divine wọ́n gba àmì 13, ẹ bá ń fún wọn látẹ́wọ́. Níbi ìmúrasí, iléèwé Divine wọ́n gba àmì 5. Gbogbo àmì iléèwé Divine jẹ́ 28, ẹ bá ń fún wọn látẹ́wọ́. Ní iléèwé Fọlá ní abala àkọ́kọ́ wọ́n gba àmì 14. Ní abala ẹ̀kejì àwọn náà ò ní àǹfààní láti gba àmì kankan. Ní abala ẹlẹ́ẹ̀kẹta, kíka literature Yorùbá, iléèwé Fọlá wọ́n gba àmì 15.
Níbi ìmúrasí, wọ́n gba àmì 3. Papọ̀ àmì iléèwé Fọlá, wọ́n gba àmì 32. Ẹ bá ń fún wọn látẹ̀wọ́.
Ó kó ohùn látàárọ̀, Ojútólé, ohùn rẹ ò ní há. Gẹ́gẹ́ bí mo ṣe sọ láti ìbẹ̀rẹ̀, ètò Kò Gbọ́dọ̀ Parun kì í ṣe fún ìfigagbága, ṣùgbọ́n nípa gbígbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ ni ètò yìí wà fún. Àwọn iléèwé tí wọ́n ti kópa, wọ́n ti tàbí elégbé, wọ́n tẹ̀ di gbìyànjú léyìí tí agbára wọn tí ó ká. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́, ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fúnra yín, ẹ pàtẹ́wọ́ fúnra yín. Kò Gbọ́dọ̀ Parun.
Àṣà àti ìṣe Yorùbá.
Ojútólé ti sọ bí ẹ ti ṣe tàbí elégbé lórí ètò lónìí ní abala kọ̀ọ̀kan, ìyẹn abala ìbéèrè àti ìdáhùn, abala ìwọ àti àyàn àti abala kíka lítírésọ̀ Yorùbá. Ní báyìí, ilé ìwé Divine, wọ́n ṣe dáadáa, wọ́n ṣe dáadáa, ẹ pàtẹ́wọ́ fún ara yín. Ilé ìwé Fọlá Montessori, àwọn náà ṣe dáadáa, ẹ pàtẹ́wọ́ fúnra yín. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ iléeṣẹ́ Kò Gbọ́dọ̀ Parun Media Services, àwọn ló ṣagbátẹrù ẹ̀bùn tí à ń fún àwọn ọmọ ní orí ètò Kò Gbọ́dọ̀ Parun. Ẹ̀yin náà lè kópa, ẹ̀yin náà dẹ̀ lè dá sí ètò yìí láti fi ṣe ìgbélárugẹ àṣà àti ìṣe Yorùbá àti láti fi jẹ́ kóríyá fún àwọn ọmọ yìí. A dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Kò Gbọ́dọ̀ Parun Media Services. Mo gbàdúrà wípé ọwọ́ yín yóò máa ròkè. Ibi tí ẹ tún mú owó náà, mo gbàdúrà wípé ọ̀pọ̀lọpọ̀ ni Elédùmarè ni yóò fi rọ́pò. Ẹ máa pín ẹ̀bùn náà báyìí fún àwọn ọmọ iléèwé tí ó wá kópa. Iléèwé Divine Lorem, ẹ̀bùn yín lélẹ́yìí. A ní ẹ̀bùn ìwé àjákọ tí a mọ̀ sí tákàdá ní inú àpò yìí. Iléèwé Divine, ó yá. Láti iléeṣẹ́ Kò Gbọ́dọ̀ Parun Media Services, àwọn ló sọ pé ká fún yín ní ẹ̀bùn yìí. Mo mọ̀ wípé nígbà tá a bá tún padà pè yín lọ́jọ́ míì, ẹ tún ṣe dáadáa jù báyìí lọ. Iléèwé Fọlá láti iléeṣẹ́ Kò Gbọ́dọ̀ Parun Media Services, wọ́n ní ká fún yín ní ẹ̀bùn àpò ìkó ìwé sí àti lítírésọ̀ Yorùbá pẹ̀lú gègé tí ẹ máa fi kàwé. Nínú ẹ̀bùn àwọn ọmọ Divine Lorem, àwọn náà ní ẹ̀bùn tákàdá, gègé àti lítírésọ̀ Yorùbá. Ẹ a ní rí jù báyìí lọ. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ ọ̀gá wa, olùdarí àgbà ètò yìí. Orúkọ wọn ni ọ̀gá wa Akeem Oyeniyi Adéṣọlá. A dúpẹ́ lọ́wọ́ yín o. A sì dúpẹ́ lọ́wọ́ gbogbo ikọ̀ Kò Gbọ́dọ̀ Parun lápapọ̀ tí wọn ò fẹ́ jẹ́ kí àṣà àti ìṣe Yorùbá, tí wọn ò fẹ́ jẹ́ kó parun. Mo gbàdúrà wípé òkè òkè ni ọwọ́ yín yóò máa lọ lágbára Èdùmàrè. Ẹ̀yin iléèwé méjèèjì, ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn ilé iṣẹ́ tí wọ́n fi ẹ̀bùn kékeré yìí tí wọ́n fi ta yín lọ́rẹ. Ẹ jẹ́ ká gbọ́ bí ẹ ṣe máa dúpẹ́ lọ́wọ́ àwọn ilé iṣẹ́ tí wọ́n fi ẹ̀bùn tí wọ́n fi ta yín lọ́rẹ. Ó yá o.
Ẹ ṣé sà, ẹ ṣé mà, ẹ máa lówó, ẹ máa kọ́lé, ẹ máa ra mọ́tò, ẹ ṣé sà.
Ẹ máa bùkún.
Ọlọ́run yóò máa bùkún yín. Ilé iṣẹ́ Kò Gbọ́dọ̀ Parun, ẹ ṣé gan-an. Láti iléèwé Fọlá Montessori.
A dúpẹ́ fún oore tẹ́ ṣe fún wa. Ọlọ́run á bùkún fún yín, Ọlọ́run á bùkún fún yín lórúkọ Jésù.
Àmín. Ẹ fún ẹ̀yin tí ẹ bá fẹ́ ṣe ìpolówó, tí ẹ dẹ̀ fẹ́ ṣe onígbọ̀wọ́ ètò yìí, àti ẹ̀yin tó bá jẹ́ pé tẹ́ mọ̀ wípé ẹ fẹ́ jẹ́ kí iléèwé yín kí wọ́n wá kópa ní orí ètò Kò Gbọ́dọ̀ Parun, ẹ lè pè wá tàbí ká ẹ tẹ àtẹ̀jíṣẹ́ sí orí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀, ìyẹn òǹkà ìbánisọ̀rọ̀ èyí tó ń lọ ní ojú móhùnmáwòrán yín. Ẹ ṣé, àdúpẹ́ lọ́wọ́ yín, ẹ á máa rí yín bá.
Kò gbọ́dọ̀ parun.
Àṣà àti ìṣe Yorùbá.
Kò gbọ́dọ̀ parun.
Àṣà àti ìṣe Yorùbá.
Kò gbọ́dọ̀ parun.
Àṣà àti ìṣe Yorùbá.